Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
ليس عندك موعد. دخلت إلى الدنيا بغير إرادة،
بسم الله.
سترحل منها حيث ما سوف يقصد.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
الحمد لله رب العالمين.
الحمد لله رب العالمين.
الرحمن الرحيم.
الرحمن الرحيم.
مالك يوم الدين.
مالك يوم الدين.
اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم.
اللهم صل على سيدنا محمد وعلى أهله وأصحابه وسلم.
Ọlọ́run bá wa kẹ́ Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Ọlọ́run wọlé abẹ́ bá wa kẹ́ bàbá wa àáfà àgbà tí wọ́n sùn lábẹ́òkúta.
Àmín.
آمين.
Ọlọ́run wọlé abẹ́ bá wa kẹ́ bàbá wa Làájí àgbà.
آمين.
Ọlọ́run wọlé abẹ́ bá wa kẹ́ àáfà mi oníwàásí àgbáyé.
آمين.
عليهم.
Ọlọ́run wọlé abẹ́ bá wa kẹ́ bàbá wa ńlẹ̀ ìlà.
Àmín.
Ọlọ́run wọlé abẹ́ bá wa kẹ́ bàbá wa Lomata.
Àmín.
Ọlọ́run wọlé abẹ́ bá wa kẹ́ bàbá wa ńlẹ̀ Ọ̀wá.
آمين.
Ọlọ́run wọlé abẹ́ bá wa kẹ́ bàbá wa pọ̀ kági.
Àmín.
Ọlọ́run wọlé abẹ́ dákun abiọ́ni Sultan bàbá wa Safi, Ọlọ́run bá kẹ́ gbogbo wọn.
Allahumma àmín.
General Abdulrasheed Kamaluddin, Ọlọ́run bá kẹ́ wọn.
آمين.
Àmín.
Bàbá wa Khalifa Tana, Ọlọ́run bá kẹ́ wọn.
Àmín.
Gbogbo àwọn òkú tiwa náà, Ọlọ́run bá wa kẹ́ wọn.
آمين.
Bisimilahi kul huwallah.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
Ọlọ́run ọbẹ̀ látòrí bàbá wa Khalifatul Adabiyya tòní.
أدام الله حياته.
حياته.
Èdèrè gbogbo khalifa tí wọ́n dúró lórí mọ́síà bíi bàbá wọn, Ọlọ́run bá aṣọ́rí ẹ̀ fún wọn o.
اللهم آمين.
Ọlọ́run má dààmú bàbá wa Khalifatul Adabiyya.
Àmín.
Ọlọ́run má yẹ̀yẹ́ wọn, má kàn wọ́n lábùkù.
Àmín.
Dákun Ọlọ́run, ìrìn àbùkù, ọ̀rọ̀ àbùkù, ìwà àbùkù, ìṣesí àbùkù, Ọlọ́run má tọ́jú ẹ̀ pamọ́ sí wọn lọ́dọ̀.
Àmín.
Bisimilahi inna atayna.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر، فصل لربك وانحر، إن شانئك هو الأبتر. آمين.
Ibi tá a wà yìí, ìyá wa Sídíkàtù Àjọkẹ́, ìyá ẹlẹ́ja, ìyá àwọ̀ ọmọ kéwú ni, ìyá wa ni ìyá wa yìí. Ẹ dákun, àwọn ọmọ olókùn kọ. Èmi ṣe wá dé yìí sí ń fa ni. Ìyá wa Sídíkàtù à bọ̀dá mi. Ọmọ rẹ bàbá mi nù.
الله أكبر.
Ọlọ́run ọba ń fi ọlọ́kàn balẹ̀ dáadáa.
آمين.
Ọlọ́run ò ní fàìsàn sí ọ.
آمين.
Ọlọ́ àfa mi wájú Ọlọ́run.
Àmín.
Ìyá wa Sídíkàtù Àjọkẹ́ Uthman, aré ìkànnì ẹ̀sìn ọlọ́mọsà kẹ́yà yìí.
Àmín.
Gbogbo àwọn àgbàlagbà tí wọ́n ti lọ́nu létà wàyí, Ọlọ́run bá kẹ́ wọn.
Àmín.
Inú ilé ẹnì kọ̀ọ̀kan wa náà, Ọlọ́run bá kẹ́ wọn.
Àmín.
Ojúlé kọ̀ọ̀kan ládùúgbò tá a wà yìí, gbogbo àwọn òkú tó ti lọ́nbẹ̀, Ọlọ́run bá kẹ́ wọn.
Allahumma àmín.
Láwọn àdúgbò tiwa náà, Ọlọ́run bá kẹ́ gbogbo àwọn tó ti lọ́nbẹ̀.
Àmín.
Àwọn tí tún bẹ ní tẹ́nísì tí wọ́n múra àti kì wọ́n bọ̀lẹ̀, Ọlọ́run bá kẹ́ wọn.
Àmín.
Àwọn tí wọ́n ń wẹ̀ lọ́wọ́ báyìí tó yẹ pé mọ́tò ti dúró wáro kí wọ́n wẹ̀ tán náà ni, Ọlọ́run bá kẹ́ wọn.
Àmín.
Àmín.
Bisimilahi kul huwallah.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
Gbogbo wa náà la mọ̀ pé kò sí tó tún ju kú lọ mọ́. Ikú náà òun ni bus stop fún gbogbo ọmọ anabi Adama. Ikú náà ni àwọn àgbàlagbà àgbàlagbà tá a rí mọ́nú ilé, tá a wá ń bọ́nú ilé wọn, tá a ń bọ́nú yàrá wọn, kí ló palẹ̀ wọn mọ́? Ikú náà ni. Àyè tiwa náà sì ń bẹ ńlẹ̀. Bó ti wù kí wọn ó kún ọ̀hún tó, bó ti wù kí gbogbo ká ó kún fún sàárè tó, àyè tiwa náà ń bẹ ńlẹ̀.
ألا إنما الدنيا كأحلام نائم وما خير عيش لا تكون بدائم.
Àwọn àgbàlagbà àgbàlagbà lóbìnrin náà tá a rí mọ́, wọ́n ń pè ya kínní, wọ́n ń pè alájà kínní, ikú náà lọ́pàlẹ̀ wọn mọ́. Gbogbo wa náà ń bọ̀ wá palẹ̀ àwa náà mọ́. A'udhu billahi minash shaitani rrajim. Bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Ìwọ náà wí kí n gbọ́.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Ẹ Ọlọ́run o, àwáyé kú kò sí láyé, àwáyé kú alágbára ni kò sí rárá. Èmi mo tó báyìí, ikú ń bọ̀.
الله.
Àárọ̀ ni ó wá jẹ́, ọ̀sán ni, àṣálẹ́ ni, òru ni, ọwọ́ yìí Ọlọ́run. Èyí ni yí Ọlọ́run àmọ́ pamọ́ fáwa.
الله.
A máa gbà páàkù. Kul innal mauta alladhi tafirruna minhu wíbẹ̀.
قل إن الموت الذي تفرون منه
Fa innahu mulaqikum.
فإنه ملاقيكم ثم تردون إلى عالم الغيب والشهادة فينبئكم بما كنتم تعملون.
La ilaha illallah. Àwa tá a jọjọ́ máa kéwù bàbá wa Lájí Àgbà ní. Ọlọ́run ní wà nẹ́bí Muhammad.
صلى الله عليه وسلم.
Ààrẹ ni Yorùbá nẹ́bí Muhammad.
صلى الله عليه وسلم.
Ìwà nẹ́bí sọ fún wọn.
قل إن الموت الذي تفرون منه.
Ẹ̀yin ọmọ ìyá wa ẹlẹ́jà alájà wa Sídíkà Àjọkẹ́, ìyá àdínní mọ́sálásí àfàgbà lálórí lọ́hùn.
الله.
Ọ̀dọ̀ wọ̀nyí o.
قل إن الموت الذي تفرون منه
فإنه ملاقيكم.
Filẹ̀ fún yóò nìkan ọmọ òun náà ń bẹ ń tírénì nù ọ̀ya.
قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم.
ثم تردون إلى عالم الغيب والشهادة.
ثم تردون إلى عالم الغيب والشهادة.
فينبئكم بما كنتم تعملون.
فينبئكم بما كنتم تعملون.
Àfà Ọlọ́run wà ní Muhammad.
صلى الله عليه وسلم.
Sọ fún wọn.
إن الموت الذي تفرون منه
Kò sẹ́ńtì ọmọ sá fún kú. Ọlọ́run wá níbẹ̀ tí ń sá fún un ni, dájúdájú ikú tẹ̀ ń sá fún ni.
فإنه ملاقيكم.
Fa innahu mulaqikum.
فإنه ملاقيكم. فإنه ملاقيكم.
Bó ti wẹ̀ ságun tó, níbo lẹ fẹ́ sá lọ? Ikú lọ ṣáájú, ẹ̀ ń tẹ̀lé ni. Ikú ọmọ lọ, ẹ máa tẹ̀lé lẹ́yìn. À ń tẹ̀lé tiwa lẹ́yìn, àmọ́jọ́ tá a bá. Alájẹ ẹlẹ́jà ìyá wa Sídíkàtù Àjọkẹ́ ọba tiẹ̀. Ibi yóò wà lè lọ, apàdé ikú, ikú ọ̀pàdé wa. Alájẹ ẹlẹ́jà pàdé tiẹ̀ nu.
فإنه ملاقيكم.
Bọ́ọ̀bá ní ọyí kọ́ọ̀fù ló wíwù.
فإنه ملاقيكم.
Kẹ́ẹ̀fù wa nù ni.
فإنه ملاقيكم.
Ikú ọ̀pàdé yìí bó ti wọ́ lágbára tó nínú ilé máa bá ń so ọ̀lágbára tó kú. Bó ti wọ́ hàn tán tó nínú ilé máa bá lọ ọ̀lágbára tó kú. Bó ti wọ́ ọmọ nǹkan dàrú tó máa bá lọ ọlọ́wọ́ oníjọ́ dáwọ́ dúró ọ̀lágbára tó kú.
فإنه ملاقيكم.
Ibi yóò wẹ̀ lè lọ yọ pàdé yín. Ẹ pàdé ẹ yọ bá yín ẹ dúró dè. Torí pé bí kú bá dé à ń sá òsì mọ́. Kul innal mauta.
قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم. ثم تردون إلى عالم الغيب والشهادة.
Ọlọ́run o.
فينبئكم بما كنتم تعملون.
Ikú ò lè yín bá kọ̀sọ́nà tẹ́ lè gbà. Ẹ dákẹ́ ńjọ́ kan, wọ́n ó pè lágbájá dà, wọ́n kò dìjà àrùn tá a sìn. Lágbájá ńkọ́ wọn àti gbé lọ tẹ̀, ìtẹ́ lọ parí sí i. Ẹnì kọ̀ọ̀kan wà yín bọ́lá mọ̀tá ń bọ́lá mọ̀tá tán sí. Ń bọ́lá mọ̀tá parí ẹ̀ sí. Fa innahu mulaqikum, yóò lè yín bá, yóò bá yín. Bẹ́ẹ̀ bá wá kú náà tán, tẹ́ parí gbogbo ẹ̀ tán, tá parí ayé táyé tán.
ثم تردون إلى عالم الغيب والشهادة.
Summa turadduna ila alimil gaibi. Bẹ́ẹ̀ bá wá parí ẹ̀ tán sẹ́, lẹ́yìn náà turadduna ila alimil gaibi, á wàá dá yín padà sọ́dọ̀ Ọlọ́run tó mọnú tó sì mọ̀ta, ọmọ kọ̀kọ̀ ó sì mọ̀ kankan, ọdún ẹ̀ láwàá padà sí. Ìyàwó ẹlẹ́jà Sídíkàtù Àjọkẹ́ ń bẹ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀yin ọmọ ẹni ìyá rẹ̀ bá ti kú yanyan tán. Ẹ̀yin ọmọ ìyàwó ẹlẹ́jà ẹni ìyá rẹ̀ bá ti kú ẹni ọ̀rọ̀ ra ni. Ẹ̀yin ọmọ ìyàwó ẹlẹ́jà ẹni ìyá rẹ̀ bá ti lọ ẹni ó ṣe kèsè dì. Thumma.
ثم تردون إلى عالم الغيب والشهادة. فينبئكم بما كنتم تعملون.
Thumma turadduna ila alimil gaibi. Lẹ́yìn ìgbà tẹ́ ẹ bá parí gbogbo ẹ̀ tán, á wàá dá yín padà sọ́dọ̀ Ọlọ́run ọba tó mọnú yín tó sì mọ̀ta yín. Ìlàjókòó yìí sá mọnú ara wa ni. Àmọ́ bá a bá ṣe rí rẹ gbogbo yẹn ní ọmọ dì mọ́ ń bẹnu àwọn tí ń dì mọ́ ni tínú wọn ò dùn sí ntọ́lọ́hún ṣe fún ọ. Bọ́mọ rẹ bá ṣe rí rẹ àwọn èèyàn wà bẹ̀ wọ́n á jẹun ń bẹnu àwọn tí ń jẹun ni tí inú rẹ ò dùn pọ́mọ tiẹ̀ ṣe wá jẹ́ pọ́mọ tiẹ̀ ló ṣe rí rẹ báyìí. Ọba tó wá mọ gbogbo ẹ̀ ni àwa dá yín padà sọ́dọ̀ ẹ̀.
ثم تردون إلى عالم الغيب والشهادة.
Á dá yín padà sọ́dọ̀ Ọlọ́run ọba tó mọnú tó mọ̀ta.
فينبئكم بما كنتم تعملون.
Àfa wa dàbíyà fayunabbi'ukum, ọlọ́wọ́n máa wá fún yín nírò bima kuntum ta'maluna, pẹ̀lú gbogbo ń tẹ́ ẹ ṣe láyé.
Allah.
Gbogbo ń tẹ́ nìkan ọmọ pẹ́yìn lẹ sẹ́ẹ̀nì, á máa wá fún yín nírò ẹ̀. Kọ̀ wá sẹ́ni tí ò ní ikú, ikú yìí náà ni òun lọ dájú jù. Ó dájú lọ́dọ̀ ọmọ èkì, ó sì dájú lọ́dọ̀ àgbàlagbà.
Allah.
Ẹni wá ti wá mọ̀ pé òun ó ku, irú rìn wo ló yẹ kó rìn, irú wà wo ló yẹ kó wù, irú ọ̀rọ̀ wo ló yẹ kó máa tẹnu ẹ̀ jáde, irú ìṣesí wo ló yẹ kó máa lò pẹ̀lú ọmọnìkejì, irú ìbálò wo ló yẹ kó bọ́ ọmọnìkejì bálò.
Allah. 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 Allah.
Tòun ti bá ti mọ̀ pé ee ikú dájú, ẹ̀wọ̀n tá à ń ṣe láàrin ara wa ni.
Allah.
Ẹlòmíì gba ilẹ̀ ọgbà fa, ó sì lé àwọn ọmọ tí ń bẹ nínú ilé jáde. Ọlẹ́mọ bíi èmi àti bàbá yín dì sí ni, gbogbo yín ẹ jáde. Èyí tó bá sì bá mi jiyàn nù yín yóò lọ bí bàbá yín lọ, àwọn ọmọ sì kú nílé. Irú ẹ̀ ní ìní ebi ń rí ọ̀pọ̀lọpọ̀ sàárè, ọgbà gbẹgbẹ wọn ò rí tóun náà ń jọ kan ni. Àti kul innal mauta.
قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم.
Ajẹ́tùmọ̀ bí thumma turadduna ila alimil ghaibi wash-shahada.
ثم تردون إلى عالم الغيب والشهادة فينبئكم بما كنتم تعملون.
Ẹ̀hìn. Ìyá aláta jókòó ni. Inú ọmọ ìyá lèmi náà wà.
الله.
Inú ọmọ ìyá wa Sídíkàtù lèmi náà wà. Kọ́dà kò lóko tí pè mí, ọlọ́mùbánkẹ́ awo mi.
الله.
Àwọ̀ àbọ̀wọ́ alájẹ ẹlẹ́jà dá alẹ́ dá púpọ̀.
الله.
Ìgbà tá à ń bẹ́ ń lé kéwú, tá à ń wo owó, tá a máa wá owó tá a fi ra tíra, inú àwọn tẹ́mi máa dọ́dọ̀ wọn, alájẹ ẹlẹ́jà ení, ìyá tó bí gọ́vnà Làwálì èjì, ìyá wa Muallimatu Arówólò Rahana ẹ̀ta. Àwọn ìyá mẹ́tẹ̀ẹ̀ta tẹ́mi máa lọ́dọ̀ wọn nù ni, ọ̀dọ̀ wọn ní tìrówó gbà.
الله.
Bí n bá jẹun tán, wọ́n á fún mi lówó tíra tí mo fẹ́ rà ń lé kéwú ní sẹ̀sẹ̀ wàá lọ rà, èyí tó bá ṣẹ́kù èmi ló dì má kù.
وما المرء إلا ذكره وفعاله.
Ajẹ́tùmọ̀ bí ọlọ́wọ́n kẹ́ alájẹ ẹlẹ́ja.
وكل مقام غيرهن أكير.
Bó ti rí nù.
وكل مقام غيرهن أكير.
Kí ló fààyè tiẹ̀ ṣe? Àwọn dà. A Sheikh Awwal Alimarikazi kéwú ló dé yìí.
الله أكبر.
Àwọn kéwú ni sórí bí n bá ń sọ Lárúbáwá nísìnyí, kọ́dà ẹ̀ ní mọ̀ pọ́gbọ́ Yorùbá.
الله أكبر.
Ọmọ ìyá tí yóò béèrè ọmọ ìyá Alimarikazi, babalágége gangan lẹ́ ń wò yìí.
الله أكبر.
Faddal ya Sheikh ya faddal faddal faddal, wallahi wallahi, faddal ya Sheikh, faddal. Allahu akbar.
وما المرء إلا ذكره وفعاله.
Bí a bá ń gbé bẹ́ẹ̀ bá bẹ́ẹ̀ kọ́ tẹ̀ babalágége ní bàbá ti súnmọ́ àfa àwàlù tí ò lè kò lè kú gìrì sọ́dọ̀ bàbá wa Mùdírù Mọ́ríkàsì, àmọ́ bàbá lọ́dọ̀ àfa àwàlù yóò kàn tó wù dáadáa tó sì jẹ́ hakíkà.
وما المرء إلا ذكره وفعاله.
Ọlọ́wọ́ kẹ́ alájẹ ẹlẹ́ja.
وكل مقام غيرهن أكير. وكل مقام غيرهن أكير.
Ọgbọ́ àfàwà awọl wọ́n ní mo rí wí, àmọ́ ṣe bí bẹ́ẹ̀ náà ni bẹ́ẹ̀ bá fẹ́ kọ́ tán ó wà sí àgbáyé, kò sí bí ó ti ṣe ṣe àfikọ́ lọ́dọ̀ tèmi náà. Ìtì ń bá sọ ń fa ń pa àfa mi bó ti rí nu, èmi nìkan lèmi inú ọmọ kéwú, èmi lèmi wà ní yàrá pẹ̀lú àfa mi.
الله أكبر.
Tíra tí ọba kọ eléyìí ni máa wò yí ń bẹ̀ wọ́n ee ń wá tíra kan.
وما المرء إلا ذكره وفعاله.
Ìtọ́ ọba ṣe láyé náà la máa sọ.
وكل مقام غير نكير.
Ìtàlá ajá ẹlẹ́jà ṣe là ń sọ yìí. Àfàwà awọl alibarikasi bá ń bá ń wowó ta ìra tíra nígbà tá à ń kéwú. Alájà ẹlẹ́jà ń bẹ́ẹ̀ lẹ́ni tí ń fún mi lówó tíra. Yín sì tún jẹun.
Allah.
Bí n bá jẹun tán, alájà èmi fẹ́ máa lọ. Oúnjẹ òun kémi bá wá owó tíra tí mo fẹ́ rà ń lé kéwú tí wọ́n ń nà wá ń gbà tẹ́ni tí ọba ní kó bóde. Òun ni mo wá lọ. Bí n bá wá kó lọ́dọ̀ alájà ẹlẹ́ja, wọ́n tún wá lù pẹ́ ọ̀dọ̀dọ̀ ya wa lé iye elépo tó bí gọ́fúnà la Muhammad Lawal ọlọ́run bá ń ké bá ń gẹ́.
Àmín.
Èyí jòkó lọ́dọ̀ tiwọn náà. Oúnjẹ tí mo ti jẹ lọ́dọ̀ alájà ẹlẹ́ja ò ní jẹ́ lè jẹun mọ́ lọ́dọ̀ àwọn yòókù. Owó ní màá retí. Èyí wo táìmù fáwọn náà ní naam. Mo fẹ́ máa lọ, mo ní wòye náà ni. Owó sì níyì. Owó ni. Ẹ ṣeun. Bí bá wa gbé kán ọ̀dọ̀dọ̀ mọ́álì mọ́tò rẹ̀hánà arówólù.
Allahu akbar.
Àwọn lásàlátù tí gbogbo ẹ̀ kún bìbà. Ńbẹ̀ láti wá rí gbogbo tá a bá fẹ́ rí. Ìtọ́ ọba ṣe láyé wọn máa sọ.
ذكره وفعاله.
Ẹ̀yin ìyá kan tẹ́ ẹ ya wèrè kanú ilé tó ṣe pé gbogbo àwọn ọmọ ọlọ́mọ ìyàwó nu ilé ẹ̀ ní jẹ́ wọ́n gbádùn ọkọ wọn, ẹ̀yin lẹ̀ ń dà wọ́n rú. Ẹ má retí lẹ́tà àdùnnú látọ̀dọ̀ àwọn ọmọ tìyín náà ti ń bẹ lé ọkọ. Ẹ máa fi kú ṣe wáàsí fúnra ara yín.
Allah.
Ntọ́ ọba ṣe lọ́ọ́ gbà. Omi ń bẹ nú àwọn ìyá wọn yọ gẹ̀gẹ̀lì kanu yọ máa pé èmi mọ sọ bẹ́ẹ̀. Ọ lọ nù lé wa yìí, ọmọ tiẹ̀ náà lọ ń bi tọ́ wà. Ọlọ́run èsà burú. Kí ló wí?
وما المرء إلا ذكره وفعاله وكل مقام غير نكير.
Gbogbo nǹkan yẹn ni ó di tàn. Alájẹ ẹlẹ́ja wọ́n di tàn nulẹ̀ ní. Ẹ̀yin ọmọ wọn tí wọ́n bí, ẹ ṣera yín lọ́kàn, ẹ sì ṣe rere. Ọ̀rọ̀ ya yìí là ń sọ lọ́wọ́ yìí. Kò sẹ́ni tí dọ́dọ̀ alájẹ ẹlẹ́ja tínú rẹ̀ ò ní dùn. Kò sẹ́ni tí wọ́dọ̀ alájẹ ẹlẹ́ja wàláyì tínú rẹ̀ ò ní dùn. Balaje ẹlẹ́ja bá gbé ẹran kalẹ̀ báyìí pé à ń gbé lọ lé o lálẹ́ à á sè. Bẹ́ẹ̀ nìkan bá sì dọ́dọ̀ ẹ̀ tí wọ́n gbé tọ́ táti ẹ̀sìn náà mo wá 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 bàbá yìí gbogbo kò ṣiṣẹ́ à mú ẹran o. Ọlọ́run wọ̀ náà nínú ẹnu ọ̀ya mú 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 ẹran tí ń gbé bọ̀ nílé tí ó ṣe jẹnu. Èmi là ń sọ yìí níjọ́ náà tí ń bá jòkó tí ń bá ń ṣe gbogbo ẹ̀ wọn mọ̀ pé ń sọ̀tàn báyìí.
فارفع لنفسك قبل الموت ذكرا. فالذكر للإنسان عمر ثاني.
La ilaha illallah.
فارفع لنفسك قبل الموت ذكرا. فالذكر للإنسان عمر ثاني.
Alájẹ ẹlẹ́ja gan lọ́wọ́ adé yìí. Lójú ni o, ní jíjọ ní gbogbo alájẹ ẹlẹ́ja ni. Wọ́n wá pọ̀ jù éé ṣe. Ọkùnrin fa láì sóbìnrin. Ọlọ́mọṣà kí alájẹ ẹlẹ́ja.
فارفع لنفسك.
Torí kábà tètè máa lọ lé.
نعم.
سبحان من مميت الأحياء.
Ẹ̀yin ọmọ yẹn ẹlẹ́ja, gbogbo ẹ̀yin tẹ́ wá bá wa kẹ́dùn gbẹ̀yìn títí wa náà ń bọ̀ njọ́ kan. Ń bẹ́ nu wa ní wọn ò ní ta tẹ́ǹtì njọ́ tiẹ̀. Ẹ dákun, gbogbo ẹni tí ń bá ń gbọ́ wá sí tọ́ba yìí pé wá sí ibi ikú báyìí lè bá wà, ẹ máa farabalẹ̀, ẹ má jẹ́ oṣù pé ń bẹ̀lẹ́ ti máa sọ̀rọ̀ tẹ́ máa fetí kura yín létí tẹ́ máa rẹ́rìn. Ẹ bẹ̀rù ọjọ́ tí ọkàn ẹ̀yin náà.
سبحان من مميت الأحياء.
Mímọ̀ rí Ọlọ́run ọba tó ṣe pé òun ní pa gbogbo tí jẹ́ alààyè.
ومحيي الأموات.
Gbogbo tó sì pa àrìn náà ń bọ̀ báyá yóò tún jí wọn.
يا مؤردا عن المولى.
Pè wọ́n tó ṣe pé o sì gún rí kú o lọ́dọ̀ Ọlọ́run Ọba.
ويا عاشق الدنيا.
Sẹ́yìn ni ọba gbajúmọ̀ kẹrin ẹgbẹ́ nìkan ni à Buhari bí ìpamọ́ ìyá rẹ̀ lọ́sọ mí báwọn.
يا موردا عن المولى.
Ah! Dákun tún wí àfa.
يا موردا عن المولى.
Mo pè wọ́n tó ń bẹ ẹ dákun ẹni sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ẹ dákun, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀. Mo fẹ́ kí n rí farabalẹ̀, ẹ dákun. Mo fẹ́ kí n rí farabalẹ̀, ẹ dákun. Ya mu'ridan.
يا موردا عن المولى. لا إله إلا الله.
Àmín, àmín, ẹ bá ń sàmì, ẹ dákun.
Allahumma àmín.
Ee ee, ìfẹ́ ní ń dààmú ẹ bá ń fa ìfẹ́ nu. Mo pè wọ́n tó ṣe pé ogún ní kúrò lójú ọ̀nà, ogún ní kúrò lọ́dọ̀ Ọlọ́run Ọba rẹ tó dá ọ, ọkọ̀ọ̀run lẹ̀ ọba wa kí mọ́, ọkọ̀ dáadáa lẹ̀ ò ṣe mọ́. Mo pè ọ́.
ويا عاشق الدنيا.
Mo pè wọ́n tó ṣe pé ọ̀jẹ̀rán kankan ayé ló kù tí wọ́n ń jẹ̀rán, mo pè ọ́.
كيف وأتب بمنازلي.
Ó sì kóra ẹ dúró kọ́ ọ máa wá wòye, kọ́ ọ máa jíire sí kíni rí àwọn ibùsọ̀. Ìgbà kan lọ ń bẹnu oyún, ibùsọ̀ kan nu. Ó sọ̀kalẹ̀ sáyé, ibùsọ̀ kan nu. Alájẹ ẹlẹ́ja ó sọ̀kalẹ̀ sínú sàárè báyìí, ibùsọ̀ kan nu. Ó tún kú ibùsọ̀ mi, ó sì jíire kọ́ ọ máa jíire ẹ̀ wò.
لأن العمر يمضي.
Ah, ó rí pẹ́ẹ́mí rẹ̀ ń lọ́nu ni. Ẹ̀mí ń lọ, ẹ̀mí ń lọ ni. Àfa yìí farabalẹ̀, ẹ̀mí ń lọ nù. Àfa wà lùmẹ́jọ mọ̀jẹ̀rù ọ̀bọ̀ abiyamọ àfa ni.
أكرمك الله.
Àṣẹ Awwal Alimarikazi. Ah, Ọlọ́run mọ́tà bẹ jẹ́mi náà mọ kéwì. Àfa Awwal, àfa Awwal mọ kéwì bọ̀. Ọlọ́run ni mo bún yàn. Ọlọ́run jẹ́mi náà mọ kéwì.
آمين.
Tó.
لأن العمر تمضي.
Ọmọ ẹ̀mí rẹ̀ ń lọ́nu. Àṣeyàwó okòsù 3, oṣù 3 pé. Àṣeyàwó okòsù 4, oṣù 4 pé. Ẹ̀mí rẹ̀ ń lọ ni.
والموت هو رئيس كل داء.
Gbogbo tí máa pèpè láyé, tí máa pèpè, ikú lọ̀gá wọn.
يدعونا إلى الله في كل وقت.
Ikú tí mo wí yìí, a sì máa pè wá ní gbogbo àsìkò láyé. Lágbájá ò ní kú mọ́, lágbájá èètàn láyé, la ilaha yóò sì máa pèpè.
فكلنا قريب الدنيا.
Gbogbo wa yẹn, àtolówó, àtọlọ́lá, àtàfà, àtọmọkéwú, àtàlágbára nu wa àti ọ̀lẹ, àtàwọn tó kó Nàìjíríà dání yányá, gbogbo tí ń bá mi lọ òkè, tí ń mi lọ lẹ̀, kí ló wí?
فكلنا قريب الدنيا.
Àlejò ni wánú ayé. Ààrẹ tí ibi àwà yìí ni ńgbọ̀ báyà á padà lé wa. Alájẹ ẹlẹ́jà ọ̀padà sílé ẹ̀.
فكلنا قريب الدنيا.
Àwọn àfa ńlá ńlá ńlá, àwọn tá à ń fọlá àwọn bẹ lọ́hùn tọ́lọ́hùn máa pé mọ̀ gbọ́, wọ́n padà lé wọn.
فكلنا قريب الدنيا.
Àwọn tí máa bọ̀ tilẹ̀ máa rọ́, ikú pa wọn.
فكلنا قريب الدنيا.
Àwọn àgbàlagbà oní yúnífọ́ọ̀mù nínú àwọn obìnrin, àwọn àgbàlagbà oní yúnífọ́ọ̀mù, ẹbẹ̀rìjì mi bẹ́ẹ̀ bá mọ̀ wọ́n, òun lẹ́yìn ìyá wa ọ̀rànjúmọ́mọ́ ọlọ́mọ láìṣẹ̀ láìrò, ikú ń pa ẹ̀yìn náà.
فكلنا قريب الدنيا.
Gbogbo wa yẹn àlejò lájẹ́nu ayé.
وولي العمر في لعب.
Ẹni ó sì lẹ̀mí tẹ̀mí ń bẹ lọ́dọ̀ ẹ̀tọ́ yẹ kó fi ṣètò Ọlọ́run pé torí ìjọ wọn bá yọ ẹ̀mí yìí kúrò lára òun, eré ní fi gbogbo ẹ̀ ṣe yìí.
فالموت يأتي بغتة.
Ògìgì ni kú dé, yọ ń bọ̀ wá bẹ́ mi Buhari Musa náà lójijì ńjọ́ kan, gbogbo ẹ̀ máa ṣe rọ̀rì wọn ni sẹ́ wọ́n ti gbé wọn ni wọ́n gbé.
Wọ́n á ní rárá, àgbè lọ tẹ́. Ó ti ní wọ́n má gbé òun lọ tẹ́ torí pé èrè olókìkí òun ni wọ́n ń wá, èmi ó sì gbérí tèmi dọ́dọ̀ Ọlọ́run báyìí.
فالموت يأتي بغتة.
Ẹ dákun, ògìgì ní kú, ẹ̀yà múra. Ẹ̀yin tẹ̀ kírun, ẹ wáyé asán. Ẹ̀yin tẹ̀ ṣe rere láyé, ayé asán lẹ̀ wá. Ẹ̀yin tẹ̀ níwà dáadáa, ayé asán lẹ̀ wá. Lọ níwà ládùúgbò rẹ, lọ dáa. Lọ nírìn ẹsẹ̀ tó dáa kó o kú tákáyọ̀ wọn á gbé yé ọlọ́mọṣàkẹ́. Ah, Ọlọ́run o, aṣọ nǹkan nù ládùúgbò wa ní. Ẹlòmíì ò kú ládùúgbò, àwọn èèyàn wọn pé wọ́n kọ́kọ́ sunkún. Àwọn tí ò lè sunkún náà kọ́kọ́ jókòó wárúwárú báyìí. Ẹ káàsà, wọn náà ti sin lánàá. Wọ́n wà kú ọ̀bẹ tán, wàhálà ẹlòmíì ò sì gbọ́ ẹnìkan. Ọlọ́run oníjọ́ dáa fún àṣekú. Ibi ipò tó wà ń ẹ sọ ma àdúgbò wa mélòó ló kó síbẹ̀ ló ṣe rire lára ẹ̀, ẹ tọ́ka ẹ̀. Wọ́n pe ipò tó ti ń lò ó ní ọ̀dọ̀ ọmọ àdúgbò wa mélòó ló kó ṣiṣẹ́. Ta ló jẹ́ nu ọlẹ́ yìí? Ọlọ́njọ́ dáa fún ọba àbú.
Àmín.
Njọ́ tó ọba àbú, professor kọ́ ni wọ́n ní professor ọba àbú, ọlọ́njọ́ dáa fún. Njọ́ tí ń bẹ ní yunifásitì, gbogbo ọmọ àdúgbò ó kó wọn sí yunifásitì ni. Àdúgbò nìkan kọ́ o, gbogbo kí n sọ pé gbogbo ọmọ ìlú lọ́ba àbú kó sí, ẹ máa ṣiṣẹ́ iṣẹ́ ni. Ó tún dé federal character, ìyìn tó ń fa ọmọ Ìlọrin lọ́bẹ̀, ń fa ọmọ Ìlọrin lọ́bẹ̀.
La ilaha illallah.
Ẹ̀yin tẹ̀ ń bẹ́ ń pò lónìí bẹ́ẹ̀ bá bàbá rọ́mọ àdúgbò yín tó ṣe ríire lára yín, yẹ̀yẹ́ yín sí ọ̀yìn eré yín ọ̀dà. Gbogbo orú ipò tẹ́ lè wà, èmi ò sọ pé àfi ààrẹ ti sàkálọ́dọ̀ ẹnìkan, àfa mi ṣàdúrà fún mi púpọ̀.
Adam rahimahullah.
Ọlọ́run sì gbà á. Báwo bá ń jẹ́ síámánù ni, àbọ̀ ń jẹ́ sínétọ̀, àbọ̀ ń jẹ́ mínísítà, àbọ̀ ń jẹ́ rẹ́ẹ̀pù, àbọ̀ ń jẹ́ gómìnà, àbọ̀ ń jẹ́ vice kìíní kan, gbogbo ń tẹ́ ẹ bá wo inú àwọn àpò yín, ambassador nkankan, bá a bá rọ́mọ àdúgbò yín tó ṣe ríire lára yín, yẹ̀yẹ́ yín, kọ́dà Ọlọ́run náà dọ̀tí yín.
Allah.
Náà ń gbọ́.
Falimautu ya'ti bagitatan.
Ikú ń bọ̀ lójijì, bó ti balaje ẹlẹ́jà sì dín kátó yìí níbọ̀ wá bá wa náà.
Atabi'u ma yabqa bima yafuna.
Àfàwà Awal Alimarikazi, àfàwà àgbà, àfàwà ni aa sọ wàá tantí ọ̀sẹ̀ kù kọ́ lọ́ọ́ fi rántí ọ̀tàn ni.
Wa khairu dari darul akhirah.
Òpin ilé, ilé dáadáa, ilé rẹ̀ òun tàlìkì àmọ́ tá ń lọ.
Wa khairu dari darul akhirah.
Mansion ni mo kọ́ ọ̀kọ́ lé rárá.
Wa khairu dari darul akhirah.
Duplex lọ́ba kọ́ ọ̀kọ́ lé rárá.
Wa khairu dari darul akhirah.
Kọ́ ọ má fi adex kan lé mọ́, lọ́ọ́ fi kóńgbà kan lé ọ̀kọ́ lé rárá.
Wa khairu dari darul akhirah.
Ilé tó dáa, tó lálàáfíà, tó lálùbáríkà lọ́dọ̀ Ọlọ́run, òun nílé tí gbogbo àwọn àgbà afá tí wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nísìnyí.
Allah.
Ẹ̀rí wọn ò sí láyé mọ́, wọn ò sì tán. Ẹ wojọ́ wọn ti lọ. Bàbá mọ gbogbo ẹ̀. Ẹ wà fún alábìídún, ẹ wo kò kéwú kò béèrè. Àfa wà níbẹ̀ ní bàbá wa Bàṣárù. Ẹ wo gbogbo wọn rìn. Àgbárígidọ́mọ̀, babalágége, Alhaji àgbà.
Rahimahumullah.
Bàbá wa Lágbàjì. Bàbá ní àmọ̀ ká wọn ilé ó sì sùn. Ẹ wojọ́ wọn ti lọ, ààyè fọlá wọn bẹ lọ́hùn kátó wọn kọ́ wà níyì Ọlọ́hun. Àfa wa ń lé ẹgbàá ń tẹ̀ ẹgbàá lọ́hùn. Báwọn bá bẹ lọ́hùn, àwọn nìkan ni wọ́n rẹ̀spẹ̀tì Ọlọ́hun pẹ̀lú àdúrà tí wọ́n fi kúrò láyé àti tó rírú ẹ̀. Bá àfa ń tẹ̀ gbọ́ bá bẹ lọ́hùn wa ni ẹ̀yin Ọlọ́hun, ẹ̀yin Ọlọ́hun, ẹ dákun. Ẹ là àfa ń tẹ̀ gbá lò fọlọ́hun tí wọ́n fi kúrò láyé.
Allah.
Ẹ yá bá ń bẹ láàrin àwọn àfa àtàwọn bá ní tọ́ àrùnkùnlá wọn ni kẹ́ ẹ ṣàdúrà sí Ọlọ́hun, ẹ dákun, ẹ̀yin Ọlọ́hun, ẹ dákun. Wọ́n máa ṣàdúrà, ẹ ní ọmọ wa wí tí ẹ ṣàdúrà tán.
Bàbá lọ láyé ilé wọn lọ.
وخير الدار دار الآخرة.
Lọ́dọ̀ àwọn kan táwọn ò tún gbádùn nísìn. Ẹ tá a fà lóhùn wọ́n lè ní no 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 kai why? Ẹ ah akida fast ah no nonsense.
وخير الدار دار الآخرة.
Ọlọ́run wọlé bá ti jókòó yìí tí gbogbo wọ òórùn kankan tá a wá rò pé ẹ njọ kan ní ọkàn àwa náà mọ́sà kí alájà sí di ẹlẹ́jà.
آمين. وفي كل يوم ينادي في القبر.
Gbogbo ọjọ́ gbogbo ojoojúmọ́ wọn wá ń pè wọ́n ń pè wá nínú sàárè.
ألا أيها الباكي.
Ah, wọ́n ní mo pè wọ́n tó ń sunkún.
ألا أيها الباكي.
Mo pè wọ́n tó ń ké.
ألا أيها الباكي على موت أهلك.
Ẹ̀gbọ́n rẹ̀ ló kú ní ìyá rẹ̀ ló kú bàbá rẹ̀ ló kú ọwá ń ké òun fòókè wọ́n ń pè ẹ́ ti kànga òun wọ́n ń pọ́n lé ní ẹ sí kànga lẹ̀. Àbáwọ̀ àpọ́nlé ni ẹ ẹ ẹlẹ́kọ̀ọ́ ti kànga ni bàdìjà ti ń bọ̀ níbi tí pé wọn kò sí ni yóò irọ́ ni a ti ṣe bẹ́ẹ̀ fẹ́ nìkan rí ikú tó gbóná ni ní máa ń gbé ah wọ́n tẹ̀lé ni wọ́n tẹ̀lé ni Ọlọ́run bá wa kẹ́ bàbá mọ́gàjì lé ńlé wa wọ́n ní ah wọ́n gbé ẹ̀dàpọ̀ ẹ ti kan ẹ lákọ̀wé ó ti kànga ni bàbá gàjí ni ẹ sílẹ̀ ó ẹ bá wọn lábí àwa lọ́yẹ̀ ká kọ́kọ́ kú Ọlọ́run tó nu àgbà bẹ́ẹ̀ nu ẹ sílẹ̀ àwa dẹ́gbẹ̀ kànga ẹ ṣé ìwà ní kó sí ni wọ́n àní ó kó sí.
ألا أيها الباكي على موت أهلك.
Ìwà tó ń sunkún torí paralé rẹ̀ kan kú.
أين من بكى قبلك.
Àwọn tó sunkún ṣáájú tiẹ̀ àwọn dà ikú palẹ̀ wọn mọ́.
وأين من يفخر قبلك.
Ẹ̀yin onífàárí ọ̀tọ̀ lọ́sẹ̀ tẹ̀ fi wẹ̀ bẹ́ẹ̀ bá bẹ́ẹ̀ lọ bí ìyàwó ọ̀tọ̀ lójú tẹ̀ gbé débẹ̀ àti lu ayé kan alọ ayé kan yányán wà fáwọn bẹ́ẹ̀ yóò bá fẹ́ yàwó nísìnyí bá bá lọ reception tó fẹ́ yàwó ó sì yàwó fẹ́ ń bẹ̀ ni. Èyí ó láyé tá a lò lọ́wọ́ yìí ó ayé téèyàn pàdé ìyàwó ẹ̀ tí ọmọ gbóhùn ni wọ́n á tún pé ẹ dákun ẹ̀ bá ń pa á dámọ̀ ìyàwó wa ni ẹ mọ bàbá mi dá sẹ́yìn àwọn kébìlẹ̀ pàdé ni sáà wàá lu ayé kan yányán wọ́n ti kún débi pé ọkọ ọmọ péyàwó òun ni àwọn irun kan bẹ tí wọ́n lọ fi sí ojú báyìí ọkọ kan kọjá láyé ọkọ wa ń pé Zainabu ìyá yín dà òun náà ń ké bàbá mi dá sẹ́yìn àwọn kébìlẹ̀ mọ̀ kébìlẹ̀ pàdé ni ó ti yàtọ̀ ni ẹlòmíì wá ìlà ó wọ́n wá kún dépò pé kọ́dà ẹ̀ ní rí ìlà pé ọkọ̀là ń bọ̀ wá débẹ̀ ńjọ́ kejì ọmọ àgbẹ̀ à ẹ èmi ni jẹ́ ẹ̀yin mo bá sọ̀rọ̀ lánàá à nọ́mbà yín náà ni ẹ̀jẹ̀ ń pè yín kẹ́ ẹ gbọ́ wọn pé à yín padà wá.
وأين من يفخر قبلك.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ṣe báàrí àwọn tó ṣe báàrí ṣáájú tiẹ̀ àwọn dà ilẹ̀ jẹ wọ́n.
وأين من يفخر بالغنى.
Àwọn tó lówó tí wọ́n fowó sọ làwọn afowó ṣe fáàrí wọ́n nínú ilé wa yìí kò sẹ́ni ó tó bẹ́ẹ̀ àwọn dà ikú pa wọ́n òwò wọn tán.
وأين من يفخر بالمنصب.
Àwọn tí kọ́dà ẹlòmíín bẹ tí máa fi ìran ẹlòmíín àmọ́ fi ìran ṣe fáàrí.
Bimanzili.
Àwọn ìran tiwa ẹlòmíín àmọ́ fi kò ṣe fáàrí. Àní ládùúgbò wa yìí inú ilé wa la ti kọ́kọ́ ní chairman local government ìwà ní kíni ẹ̀rí bẹ́ẹ̀ ti tún lu wa ṣe dáadáa gbogbo Olúwa lẹ tún ṣe Ọlọ́run jọ da fún gómìnà wa tá à ń lò lọ́wọ́ yìí àti rí gómìnà àti ìrírí eléyìí gómìnà rí ni Ọlọ́run Abdulrahman Abdulrasaki Ọlọ́run mọ́sàbá wa sán lẹ́sàn.
Àmín.
Ó tọ́jú Ìlọrin púpọ̀ gbogbo nǹkan tutù dáadáa kò sáwọn ọmọ kẹtí máa ṣe ẹjọ́ tiwa gbogbo ẹ̀ Abdulrahman bá wa ṣe ẹ dákun ẹ̀wọ̀n náà wá yìn ní.
Àwọn owó oṣù gbogbo ẹ̀ ń lọ déédéé.
وأين من يفخر بالمنصب؟
Àwọn tí wọ́n ṣe báàrí pẹ̀lú ipò, àwọn dà, wọ́n ti lọ.
قد ساروا منها.
Wọ́n kọjá lọ nínú ayé, ayé gbàgbé wọn.
قد ساروا منها.
Wọ́n lọ nínú ayé ọlọ́jẹ́, ayé gbàgbé wọn.
قد ساروا منها.
Wọ́n lọ kọ́ra nulẹ̀ wọn, bẹ́ẹ̀ bá bẹ̀ lómi ládùúgbò wọn pé ẹ dákun, mínísítà kìíní nǹkan, wọ́n pé mínísítà, mínísítà, mínísítà. Nígbà tí yóò ṣe kankan sádùúgbò wọn, kọ̀sọ́mọ àdúgbò wọn tó benefit lára àpò tó lọ. Omi wa lọ tán, adigbò fún wọn, wọ́n dọ̀hún tán, wọ́n lọ ṣe àtàríráàrì sínú ilé l'Àbújá. Wọ́n wá ń bọ̀ ńlọrin ní, wọ́n wá láwọn fẹ́ẹ́ ṣe empowerment. Ọlọ́run ó bí gbogbo yín. Wọ́n wá dé ẹ̀rọ ata mẹ́rin, masini ọ̀kadà méjì, kílípà àrùn 40. Àwọn ọmọ yín tí ń wò ní gẹrun tó ní ṣọ́ọ̀bù tí ń gẹrun. Àwọn míì ń bọ̀, èlùbọ́ ni wọ́n wá dálẹ̀. Àwọn ọmọ yín mélòó ní ń lọ èlùbọ́? Àwọn ọmọ yín mélòó ní bẹ́ńdì kìíní gàrí?
قد ساروا منها.
Gbogbo ọmọ Ìlọrin tẹ̀ dìpọ̀ mú, ẹ sì bẹ̀rù Ọlọ́run, ẹ ṣe rere sílùú yín.
قد ساروا منها.
Àwọn tó ní ṣáájú yín wọ́n kọjá lọ ni. Bàbá Sàràkí lọ ni, Sàrú ọmọ Àmínú lọ ni, tòun ti gbìngbìn nìkan. Bàbá tó bí gómìnà yìí náà èèyàn ní Ìlọrin, àkọ́kọ́ lọ́ọ̀yà nù ọ lọ ni. Bàbá bí ẹlòmíì gbèsè ọmọ lọ́ọ̀yà Rasaki yóò ní lọ́ọ̀yà Rasaki, ah, Sani Adélọ́dún lòun mọ̀, òun sì mọ Yusufu Ali. Báwa náà ti lọ́nu.
Allah.
Alájẹ ẹlẹ́jà dìtàn nulẹ̀ ní inú ìwà alájẹ ẹlẹ́jà là ń sọ yìí, dáadáa tó ṣe là ń sọ yìí. Ṣé wọ́n sọ tiẹ̀ bẹ́ẹ̀? Ìwọ ìyàwó lọ́dọ̀ ọkọ rẹ, ṣé wọ́n sọ tiẹ̀ bẹ́ẹ̀? Omi ìsọkọ ẹ̀ dídìrín nítorí pé pọ́pọ́ wọn lọ́kọ̀ òun fẹ́fẹ́ lẹ́ẹ̀kejì. Ebi mẹ́rin lọ́lọ́run ní afẹ́ nǹkan ṣe yín ni ẹ dààmú ni.
Allah.
Nígbà tí èsè pé ẹ gbádùn, mẹ́rin lọ́lọ́run ní afẹ́, bàbá ti lágbára àti lè tọ́jú wọn. Èwo lọ́wọ́ agbẹ́pọ̀kọ̀ rẹ fẹ́ lẹ́lẹ́kejì tó wá kọrí sísà wò sí? Wọ́n wá sọ àwọn Aláàjì di dìdìrìn. Ẹ bá rárá yìí, àwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin ta fẹ́ ṣe ìyàwó wọn yìí, bó o láti ṣe ẹ̀yìn náà làwọn bá ń gbòsí bọ́ ìnàlẹ̀ sẹ́kù. Ẹ dákun, ẹ jáde, ìjà ó dé. A
Allah.
àwọn àbúrò wa gbé yé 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 yé, wọ́n ti sọ bọ̀dá wa dídakúdà.
Allah.
Ọ̀nà àgbẹ̀ ẹ̀ gbádùn, ẹ̀ gbádùn, wọ́n sọ ta ní dídakúdà. Bádìjọ́ lọ́wọ́ sí i lè kankan bọ́dù fẹ́ nìkan ìsìn ní ra màálù.
فلا شيئا يدوم فكن حديثا.
Wàláhì bó ti ṣe é ní ọ́ padà dìtàn ní.
جميل الذكر فالدنيا حديث.
Ah, Jamila dikiri fàdúnìyà hadithun.
فلا شيئا يدوم فكن حديثا.
Ajẹ́tùmọ̀ bí kò sí nǹkan kan láyé, ọ̀rọ̀ ni ọ́ dà. Alájẹ ẹlẹ́ja dìtàn nu, alájẹ ẹlẹ́ja dọ̀rọ̀ nu. Wọn mọ̀ pé balajẹ ẹlẹ́ja ti ṣe ni, ah, balajẹ ẹlẹ́ja ti dá sọ̀rọ̀ ni, balajẹ ẹlẹ́ja ti ràn yẹn lọ́wọ́ ni, balajẹ ẹlẹ́ja. Ah, wọ́n ní kí ọmọ ìyá mi ọmọ wọlé.
Allah.
Gbẹ̀dẹ́dùn gbẹ̀dẹ́dùn nù kí àfa wa Awwal Alibarikasi kò wọlé. Ó ti rówó, ẹ̀rọ ti sẹ́yìn gba haran ni. Ahẹ́n, ẹ̀yin náà rí i tọ̀ sọ ọgbọ́n tá a fà wà lùwí nìyí.
فلا شيئا يدوم فكن حديثا.
Kò sí kankan yóò padà dìtàn ni. Jamila dikiri fàdúnìyà hadithun, ìtàn rẹ ní ọ̀dà, ọ̀rọ̀ rẹ ní ọ̀dà. Má jẹ́ wọn rántí rẹ kí wọ́n máa ṣépele ọ. Ẹnìkan la rántí tá à ń ṣàdúrà fún yìí. Ìyá mi dáadáa ni ìyá tó kú yìí, Alájà Sidikatu.
Allah.
Àjọkẹ́.
Allah.
Ìyá ẹlẹ́ja. Àwọn ìyá àwọn ọmọ kéwu ni nígbà tá à ń kéwu lọ́wọ́ lọ́jẹ̀ ń sọ lójú àfa awọ́ làlùmọ̀rìkàsí. Àwọn ìyá tí ṣàánú ọmọ ọlọ́mọ ni. Ọlọ́wọ́ wọlé àyíwò náà yóò tún wọlé àánú mi tó ṣe tẹ̀yìn ọmọ rẹ̀ ọmọ ọlọ́wọ́ gbàbọ̀ alájà sídi.
Amina.
Ẹ ń ọ̀rẹ́ ní bá ń sáámi.
Àmín.
Ọlọ́jà ẹ̀ torí kí n bá máa lọlé.
Fakun limashi ala qamrina.
Àwọn òkú ni ẹ sọ fẹ́ni tí ń rìn lórí sàárè wa.
Sayunaka yawma.
Ah, la ilaha illallah Muhammad rasulullah. A tún fọ tiẹ̀ náà jọ kan. Sayuni akaya ọmọ à ń bọ̀ wá tún fọ tiẹ̀ náà jọ kan. Sẹlẹ̀ sàárè wa lòun rìn tó ń sakọ́ lọ. Eri sàárè wa lòun rìn tó tutọ́ léwu. A tún fọ tiẹ̀ náà jọ kan. Baba kisa yìí tẹ́ lónìí wọ́n tún fọ àwọn kan. Baba kí magiribi tán wọ́n tún fọ àwọn kan. Ọlọ́jẹ̀.
Wasayandimu yawma.
Àwọn bọ̀ wá sábàámọ̀ njọ́ kan.
Li'anna kulla limayyiti.
Torí pé gbogbo òkú yányán.
Ragima liqabru anfahum.
Sàárè ti fi mú wọn gbólẹ̀.
Wa akala turabu mahasinahum.
Gbogbo lágbájá ó handsome, gbogbo lágbájá ó beauty, gbogbo lágbájá ó pretty, ilẹ̀ ti jẹ́.
Min ru'usi ila rijli.
Ilẹ̀ bẹ̀rẹ̀ jíjẹ wọn láti rí ó sì fi kan ẹsẹ̀. Ń bọ̀ wá jẹ tiẹ̀, ń bọ̀ wá jẹ tèmi náà.
Walaika izamahum.
Eegun wọn bí wọ́n ti tóbi tó ọ̀la.
Fatazawwadu lisafari tawili.
Ó sì máa ya pèsè kalẹ̀ fún ìrìn àjò tó gùn, ìrìn àjò tó gùn. Àwọn kan ti lọ 100 ọdún ni, àwọn kan ti lọ àrùn ti yẹ ọdún tí wọ́n lọ láyé mọ́. Àwa wọn làásì ń jọ ń gbélé abátan wọn, àwọn ni wọ́n bí àwọn tó bí àwọn tó bí àwọn tó bí wa, ẹ̀wùjọ wọn ti lọ.
Fatazawwadu lisafari tawili.
Máa pèsè kalẹ̀ fún ìrìn àjò rẹ tó ọmọjọ́ tí ó yá.
Lilimauti alamu.
Ẹ dákun, ẹ ṣe rere, ìrora ń bẹ nínú ikú.
La ya'lamuhu illa alladhi saqahu.
Kò wá sẹ́ni ó lè mọ̀, ẹnìkan ò lè ròyìn bó ti ṣe rora tó, bó ti ṣe nínira tó, àfẹni ọba tọ̀ wò.
Walil qabri fitina.
Sàárè tẹ̀rí tí wọ́n ń gbẹ́ pọ́ọ́lọ́ọ̀nì, fìtínà ń bẹ nínú ẹ̀.
Walil qabri fitina.
Ní sinna la parí ẹ̀ yìí. Gbogbo ẹni ọkọ létí ọkọ sàárè ara rẹ̀ sínú ẹ̀. Hòhò lọ ọkọlé. Èmi a máa sọ gbogbo bíkíbi tí n bá ń ṣe wá sí òkú lọ́ba yìí. Mọ kẹ́nu wọn kí sí ni ojúlé méjì tí mo kọ́ òun, mo sì fi sàárè mi síbẹ̀. Sàárè mi ń bẹ ń bẹ, gbogbo àwọn ọmọ ni wọ́n ti mọ̀. Mo níbi bá dákẹ́ sí, ẹ máa gbé mi bọ̀ nílé. Inú ilé mi ni sàárè mi nu, ọ ẹsẹ̀ kọ́lé nu. Gbogbo ẹ̀yin tẹ́ kọ́lé jàǹjàǹ tẹ́ kàn án tá a wá sí tẹ́ pa màálù, àwọn béèrè ké sàárè yín láńgé. Ah, Ọlọ́run kọ́ sá ṣe dáadáa fún ọkọ yẹ́mi wọ́n gùn ọ̀ọ́kọ́ nǹkan kan o, ọ̀ọ́kọ́lé. Àwọn obìnrin wọ́n da kó báwọn bá ṣèyàwó tán àfa kí lọ́ọ́ kan àwọn gbogbo ẹ̀ ha kòkò tó ṣẹ́kù ó di wà lérí àwọn èèyàn ní gbogbo sàárè tí ń bẹ ń ká. Wọn amú kòkò orin wọn àdàdé sàárè ẹlòmíì. Kíní iná pí ọmọ wọn ò fi lérí sàárè ẹlòmíì. Ibo la ń lọ?
Wàjà fil athari.
Tọ ẹ wá máa gbọ́n tẹ fẹ́ gbọ́ yín bẹ́ẹ̀ ni ti ṣàdúrà.
Anna ruha.
Ẹ̀rí ẹ̀mí.
Idha kharajat min al-jasadi.
Bí wọ́n bá fàyọ̀ tọ́tọ́ jáde nínú ara báyìí.
Wa mada alayha sab'atu ayyami.
Bọ́ bá dijọ́ keje yọ wàdùn ara wọn.
Taqulu ruhu ya rabbi.
Ẹ̀mí ọmọ wa sọ pé Ọlọ́run mi o.
Azin li.
Dákun fún mi yọ̀dá.
Hatta anzuru ila jasadi.
Ìwọ Ọlọ́run, èmi ẹ̀mí ní bẹ̀ ọ́ yìí, fún mi yọ̀dá kí n lọ́ọ́ wo ara mi tí wọ́n yọ mí nú ẹ̀.
Ma halu.
Mo fẹ́ wo bó ló ti ṣe wà.
Fayuqalu la.
Wọ́n máa wá sọ fún ẹ̀mí.
Idhhabi.
Ọlọ́run á ní wọ ẹ̀mí, mo fún ọ láyè lọ́wọ́.
فتأتي الروح إلى القبر.
Ẹ̀mí ọwọ́ àwa bíi sàárè.
فتنظر إليه من بعيد.
Ẹ̀mí ó ti máa wá wo inú ara tá a ti yọ jáde láti bí ó jìnnà, yóò ti máa wò.
فتراه متغيرا.
Yóò wá rí i pé òun tó wù mọ́ lóló ó ti yàtọ̀.
يزيل من منخره ماء.
Ibi ọrùn wa tí a ti ń yìn yìí, omi ó máa jáde ńbẹ̀.
ومن فمه ماء.
Látẹnu òkú omi ó máa jáde ńbẹ̀.
ومن عينه ماء.
Ojú tẹ̀ ń lẹ́rún mọ́ ni gbogbo ẹni tí ma kọ́ lọ́wọ́ ọmọ sẹ́ẹ̀sì àwọn obìnrin ni. Ẹ dọ́kọ̀ ẹ̀ wo orun tọ́lọ́run fi sí i, wọ́n sì ní òtó. Ṣe ẹ wá ní bómi bá ń wò báyìí, ẹ wò. Bí bèbí aláwo. Obìnrin tún sọ fọlọ́run pé àlọ́ ọmọ iṣẹ́ rẹ ò ṣe pé wọ́n tún wá lọ mú ìkànnà ẹ mọ̀ wá wọ ẹlòmíì yọ wá dàbí àlìjẹ̀nù, wọ́n tún lọ fi kún ìkànnà. Kò sí tí wọn ò yí padà tán. Ọkọ mi náà dìndìnrín ni, ìyàwó tó fẹ́ ń dúdú ó sì di pupa gbòò, ó sì ń wò. Àwa wádìí irú nǹkan báwọn àṣẹ ọlọ́mọ fi jẹ ẹ̀kọ́ sọ́wọ́ ìyàwó.
Àmín.
Ìyàwó ní gbẹ́lùbọ́ wálé, ẹ bá bí dáko ní àríyá ó kú òmìnira yìí, ó ṣe wà pupa báyìí. Obìnrin mọ̀yàn fúnlẹ́sì ọlọ́mọdé obìnrin mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tọ́lọ́wọ̀n jẹ́ níyàwó tó ju tèmi lọ.
Àmín.
Tọ́lọ́run ní gbogbo nǹkan ní kí n máa rí ṣe o.
Alhamdulillah.
Obìnrin bá mèsẹ̀ báyìí, ọ̀rọ̀ tí ọ̀dà lọ́fẹ̀ẹ́ sọ yóò pè sọ ọ̀sọ́ tán ọ̀sọ́ tán tọ̀ ìjọ àti bílúkú níbi débi tó kàwé dé nísìnyí, èló lówó rẹ mẹ́. Ẹ rí ọkọ wa ní sòrò ẹ, èmi kàn ń sọ fún ọ ní torí pé Ọlọ́run ó béèrè pé ọ parí.
ومن فمه ماء ومن عينه ماء.
Omi ó máa jáde lẹ́nu òkú, yóò máa jáde nímú ẹ̀.
فكأنه في وسط اللج.
Omi tí ó máa jáde lára rẹ̀ ni yóò wá dàbí pé ń bẹ láàrin agbami.
فتقول له الروح.
Ẹ̀mí àfa wàlẹ̀ ẹ ọlọmọsàjà ti sùn wọ́n da ẹ̀mí ọmọ wa sọ fún inú ara tí wọ́n ti yọ́tọ̀ lọ wò ni.
سرت إلى هذا الحال.
Ṣé bó ti dà náà ni?
بعد نضارة جسمك.
Lẹ́yìn ìgbà tára rẹ̀ ti mọ́ lólólú tẹ̀tẹ́lẹ̀ tí gbogbo ẹ̀ ṣe dòmùdòmù. Àwọn míì kó owó wa jẹ lẹ́nu jọ wọn joyè tá a fi wọ́n jẹ tí wọ́n láwọn jẹ àwọn bọ́ sípò tí wọ́n lọ Àbújá, ìpè ìpéjú ẹlòmíì sì wá dàbí ìpè owó ni àsowó wa ni wọ́n kó bẹ́ẹ̀.
سرت إلى هذا الحال.
Gbogbo gbẹgbẹjú yín tó ṣe dòmùdòmù èé ṣe gbogbo ẹ̀ ṣe wá rápálá báyìí.
بعد نضارة جسمك.
Lẹ́yìn ìgbà ara rẹ ti ṣe dòmùdòmù rí, oní kírímù tó fi ra ẹ̀yìn lọ́tọ̀, oní kírímù tó fi ra wájú lọ́tọ̀. Ọlọ́run kẹ́ ẹlòmíì dé gbogbo bí ọba tó sùn, oní kírímù tó fi ra ara a nítorí àwọn pọ́s àwọn pọ́s. Ẹ̀mí wa ń sọ fún ara tí wọ́n ti yọ pé bó ti wá dàgbẹ̀yìn náà nì.
ثم تمضي إليها.
Yóò tún wá kú ọlọ́dún ẹ̀.
حتى إذا كان بعد 7 أيام.
Ìjọ keje ẹlẹ́ẹ̀kejì tí ọmọ wa jẹ́ ìjọ 14 tá a sin òkú ni.
تقول الروح يا ربي.
Ẹ̀mí ọba tún lọ ọ̀dọ̀ Ọlọ́run, á ní wọ́n Ọlọ́run ọba mi.
أذن لي.
O sì fún mi níyọ̀dá.
حتى أنظر إلى جسدي.
Nínú ara tó fi mí sí tí wọ́n ti yọ mí, mo fẹ́ lọ wò.
ما حاله.
Irú ipò wo ló wà, kí ni ìṣesí tó tún wà?
فيقول الله تعالى اذهبي.
Aláwọ̀ ni ìwé ẹ̀mí, ìwé ẹ̀mí máa lọ.
فتأتي إلى القبر.
Ẹ̀mí ọba tún wá bí sàárè, ọwọ́ wọnú ara tí wọ́n ti yọ.
وتنظر إليه من بعيد.
Yóò afa jìnnàjìnnà ni ó ti máa wò.
فتراه قد تغير.
Yọ wá rí i pé ó ti yàtọ̀, ó ti yí padà. Ah, ẹ dákun àwọn ìyá, ẹ ní káwọn ìyá lọ jókòó àti wá sí lọ́wọ́. Ìyá aláta fi wọ́n lẹ̀, fi wọ́n lẹ̀, wọ́n ti wá sí lọ́wọ́ jáde. Wọ́n lọ béèrè ibi wọ́n gbẹran tó ṣẹ́kù sí nǹkan kan.
فتراه قد تغير.
Fatara ọkọ
قد تغير.
Àwọn tí ò mọ Ọlọ́run, àwa mùsùlùmí ni àdá Ọlọ́run mọ̀ rárá. Ẹ wà àwọn kíni kírísítẹ́nì ni ebe yìí náà máa wò wọn ní tẹlifíṣàn, bí pásítọ̀ wọn bá ń sọ̀rọ̀, yóò sì dàbí pé àbọ̀ Ọlọ́run ní bá wọn sọ̀rọ̀ ni, gbogbo yóò sì ṣe kẹ́m. Ìkẹ́kẹ́ ò ní lura wọn ṣe wá sí lọ́wọ́ ẹlòmíràn, wọ́n bá kí wọ́n bá mọ̀ pé wọ́n wá nù ń bọ̀lẹ̀ ẹran tó ṣẹ́kù, àwọn àlejò tún dé, oúnjẹ alájẹ mara.
فتراه قد تغير.
Ẹ̀mí ò tún wá lọ lẹ́yìn kejì. Ẹ̀dá gbogbo ẹ̀ tí bá ń gbọ́dọ̀ mi yẹn ní Allahu Akbar.
Allahu Akbar.
Ẹ̀dá pẹ̀ wá dákẹ́. Ẹ̀mí ò tún wá lọ, ṣé ó dijọ́ 14 náà tá a sin? Yóò tún wá lọ, yóò tún wá rí i pé ah, ó ti tún yí padà sí tíjọ́ òní yìí tó ń tún wá.
وقد صار الماء الذي في فمه صديدا.
Afa awal omi tí ń wá látẹnu òkú níjọ́ keje tó kọ́kọ́ wá, ó ti di ètútú bí ìgbà tó wo ń tú.
والذي في عينه قيحا.
Èyí tí ń wá látọjú òun ti dèébì.
والذي في أنفه دما.
Èyí tí ń wá láti mú òun ti dẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ gidi.
فتقول له روح.
Ẹ̀mí ó tún máa wá sọ fún ara ni.
سرت إلى هذا الحال.
Ṣé gbogbo bó o ti ṣe tó láyé ntọ́ dà náà nì, ntọ́ wà padà dàtọ́ bá yá nì.
سرت إلى هذا الحال.
Ah, ṣé àmọ́ local government ntẹ́ dà náà lẹ̀ dà yìí.
سرت إلى هذا الحال.
Ah, senator wa ntẹ́ dà náà lẹ̀ dà yìí.
سرت إلى هذا الحال.
Ah, senate president wa ntẹ́ dà náà lẹ̀ dà yìí.
بعد ندارة.
Governor wa ntẹ́ dà náà lẹ̀ dà yìí.
سرت إلى
Àwọn tí màá ṣe òhòhò lẹ́yìn yín, ẹ̀ kó wọn dání ni. Àwọn civil defence yín, ẹ̀ kó wọn wá ní. Àwọn mọ̀pó yín tí wọ́n ti bọ́lẹ̀ kọ́kọ́ ò tó dúró, ẹ̀ kó wọn wá. Ìtọ́dà náà lọ́dà yìí, ìwọ ara mi.
بعد ندارة جسمك.
Àwọn tá a yàn sípò òun, àní wọ́n tún ní dókítà lọ́tọ̀. Wọ́n bá jẹun, wọ́n tẹ̀ sí ẹ̀ wò, ẹ̀ gbádùn. Kẹ́ ẹ̀ tó lọ, dókítà wo ló tẹ̀ sí oúnjẹ yìí? Bẹ́ẹ̀ni bá ń fọ́ ajá wọn lọ́sàn, ìlú èbó wọn ń gbé lọ.
Allah.
Àwa sì lọ síbítù, wọ́n wá ń fi, àwa ń lọ ra oògùn, wọ́n ń fi síbí ká fún wa. Ìjọ 5 náà ni wọ́n ní after 5 days, go and see your doctor. Ńgbà mo dé Germany, mo wá sọ fún àfa wàlí landlord mi, mo ní èmi gbogbo nǹkan, mo ní Ọlọ́run ní ká máa gbogbo nǹkan, mo fẹ́ lọ hospital.
Akramakallah.
Ó ní kíni wàá wí? Mo ní sọ pé òtútù mú mi ni. N bá dé hospital, ah, làyìlà, ah, ẹ̀yin aláṣẹ Nàìjíríà, àmọ́ bẹ́ẹ̀ ti pàdé Ọlọ́run.
La ilaha illallah.
Mo wọlé ni, mo sì lọ bá doctor, ó sì ń dé sí mi, "Oh, you are welcome." Ọwọ́ mo ní, "I'm feeling cold." Alhaji, mo ṣe bí wọ́n fi sí ntí mo wá lọ ní pé báyà wọ́n tún fi sí bíbí tiwa ní níwọ̀n èka. Alhaji, wàláyì, pákẹ́ẹ̀tì ni wọ́n kó lè ń lọ́wọ́ ń gbọ́ yìí lè lọ́mọ ní headache. Ọba tún lọ ọdún kìíní, ọba tún wúyìí náà bọ́ọ̀lì. Ah, ah. Mo wá délé, àbá wà níyì ni tí ojú wọn tẹ̀lé mi lọ ni pé òun fẹ́ kí n rí tí mo fẹ́ rí dáadáa.
Allah.
Mo ní ẹ wò kan. Nígbà mo dé tí mo kó oògùn kalẹ̀ báyìí, mo wá fọwọ́ lẹ́rán. Mo ní gbogbo aláṣẹ Nàìjíríà pátápátá, láti bí ó ti bẹ̀rẹ̀ débi ó pín sí, ẹ̀ẹ́nì lálẹ́.
سرت إلى هذا الحال.
Ìtọ́ lọ́dàlọ́dà yìí, ìwà ara mi.
بعد ندارة جسمك.
Èsè tọ́sibítù Nàìjíríà wà function mọ́. Èsè ọ̀nà wa. Ẹ wo Lagos síbàdàn, ẹ wojú ọmọ ànábì àdámà tí ń kú mbẹ. Àmọ́ tó bá ti pé àwọn ọmọ tí yìí ni wọ́n kú, kọ́mọ governor bíi mẹ́rin kan máa lọ, wọ́n gbọ́nà bẹ̀, káwọn mẹ́rin kọ́kọ́ pa wọ́n, wọ́n wà yà sí. Ńgbà wọn pé àwọn tálíkà là ń kú mbẹ, wọ́n wà fi bí ọdún 8 sí ọ̀nà.
La ilaha illallah.
Ọdún 8. Sẹ́rílẹ̀-èdè ni.
سرت إلى هذا الحال.
Ṣé state làwa yìí?
سرت إلى هذا الحال.
Sáwọn eléri làwa níyì.
سرت إلى هذا الحال.
Ẹ̀ẹ́dẹ́gbẹ̀ tán ẹ̀ kí n gangan ẹ̀ wá Rán ro.
سرت إلى هذا الحال.
Oró la ni ẹ wá rán àbí ẹsẹ̀ táwọn tàná ò ṣe kẹ́yìn tó dé.
سينعاك يوما.
Gbogbo aláṣẹ Nàìjíríà wọ́n bá túfọ̀ yín jọ kan.
بعد ندارة جسمك.
Lẹ́yìn ìgbà tí gbogbo ara rẹ̀ da sí bí ó ti rí náà ni ó parí.
حتى
Ó parí.
ثم تمضي.
Ẹ̀mí ẹ̀ bá tún padà.
حتى إذا كان بعد 7 أيام.
Bàbá tún àfàwà awal ẹ dákun ẹ má bínú padà yín dún. Bàbá tún wá dijọ́ keje ẹlẹ́kẹta tí ọmọ wa jẹ́ ìjọ 21.
قالت الروح يا ربي.
Ẹ̀mí ọba tún ní Ọlọ́run ọba mi.
أذن لي.
Ó ti fún mi yọ̀dá.
حتى أنظر إليه.
Kí n tún lọ wò ó.
هذه المرحلة آخرة.
Lílọ tí ó tún wá Lílọ tí ó tún wá lọ yìí ẹlẹ́kẹta ní lọ. Kí ló wá wí?
فيقول لا اذهبي.
Ọlọ́run wa sọ fẹ́mi ọ̀dà mo fún ọ láyè tó lọ.
فتأتي وراء متغيرا.
Yóò tún wá rí i pé yíyí padà mi ti tún dé.
وقد صار صديد دودا.
Ee, gbogbo ta ní jáde lára òkú èébì ní ọyún ní ẹ̀jẹ̀ ní gbogbo yóò ti wá di kòkòrò.
فتقول له روح سرت إلى هذا الحال.
Ah, ẹ̀mí mi ọmọ wa sọ fún mi Buhari ọmọ Musa ntọ́lọ́dà náà lọ́dà yìí.
بعد نعيم الدنيا.
Pẹ̀lú gbogbo kẹ́ ìgbádùn tẹ̀ rí láyé bẹ́ẹ̀ bá sí èèyàn bíi 30 ni ó ṣe ẹ́ lọ. Àwọn kan bẹ àwọn míì rí ayé lòdì pò pé ó tún lẹ́ni tí ń kó fóònù wọn lọ́wọ́ lọ́tọ̀.
لا إله إلا الله.
Àwọn PA tún wà, PA wọn náà tún gbowó oṣù wa. Ẹ wo owó ọmọ Nàìjíríà, ẹ wo owó ọmọ Nàìjíríà. Obama ó mú fóònù rẹ̀ dání fúnra ẹni. Ó dé ọ̀gá the best president ní òun ni president America.
أكرمك الله.
Ọ̀gá umbrella tiẹ̀ lọ́wọ́ báyìí, ẹni tó tẹ̀lé náà ga tiẹ̀ ni. Ẹ̀yin ní tí a mọ̀ tó local government lásán, ọlọ́lọ́mọ yèèyàn tí ó tẹ̀lé lọ bí ti ń lọ. Wọ́n tún wá ga umbrella fún chairman, ordinary chairman local government. Bẹ́ẹ̀ bá tiẹ̀ ga fún president òun tó tó bẹ́ẹ̀. Tìyín ti jẹ́ ẹ̀rọ lọ́wọ́ ní abẹ́ fọ́ lójú.
سرت إلى هذا الحال.
Ẹ wá wo iye tí senator kọ̀ọ̀kan gbà. Iṣẹ́ kí lẹ́sẹ̀ ẹ wá dúró owó tí wọ́n ń gbà. La ilaha illallah Muhammad Rasulullah.
Alayhi wa sallam.
Ẹ ṣe nǹkan kan alómi ní House of Assembly wọn tí wọ́n bá ní wọ́n ń sọ̀rọ̀ lọ́wọ́, àwọn kan ń ṣe báyìí. Yóò sì gbowó. Gbogbo àwọn míì tí wọ́n ń de tí wọ́n ń sọ̀rọ̀ pé ẹ wo Nàìjíríà, ẹ wo báwọn èèyàn ti ń kú, ẹlòmíì ò ní sọ kankan tí ó fi kó ń bẹ, yóò sì gbowó. Ẹ wo Nàìjíríà. Àwa ń ká àwọn ọmọ wa tí wọ́n kó ń léèwé, ẹlòmíì ní ń òróró wọn san, wọn sì rẹ́ nìkan, bàbá wọn ti kú, wọn rẹ́ nìkan ràn mí lọ́wọ́. Ẹ wá ń ṣèyàwó, ẹ wá fi páálí ru owó lọ wájú olórin. Àwọn ọmọ tí wọ́n ń lọ lú èbó lọ́ọ́ kà, ẹ wá fi owó gbé, wọ́n wá fi páálí gbé owó. Ńgbà tí olórin rí owó tí ọmọ tí wọ́n pẹ́ mo rówó, mo rówó, owó dé, owó pọnran, owó dé. Àwọn ẹbí yín sì ń jìyà, ẹ̀yin náà ó jìyà ń jọ àlùkìyàmọ̀.
سرت إلى هذا الحال.
Àwọn graduate ń bẹ nínú àwọn tí ń wu mọ́rúwá wọn. Àwọn graduate ń bẹ nínú àwọn tí ń wa mọ́tò ní challenge. Tó bá dọ̀wọ́ alẹ́, nítorí ọmọ jẹ tí àwọ̀ jẹ ọ fẹ́ wa, yóò sì gbé káàrẹ̀ wá lọ́wọ́ alẹ́ níwájú post office, yóò sì máa gbèrò. Yóò máa pé Nàìjíríà ló dàbẹ́ níta àwọn ọmọ yẹn máa jẹ lálẹ́ yìí mi tí rí. La ilaha illallah. Ẹ̀yin sì wá ń bẹ nínú ilé láì ṣe nǹkan kan, aláti sì ń dún bó lẹ́sẹ̀ pẹ̀lú Ọlọ́run jọ́ àlùkìyàmọ̀.
سرت إلى هذا الحال.
Inú pósítà láti mọ̀ pẹ́lú mi ò ní ṣe ríire.
الله.
Ẹlòmíì ń wò lẹ́búlẹ́bú báyìí ni bẹ́ẹ̀ láti wò pé àṣẹ lẹ́búlẹ́bú tí ń wò báwọn ni pé ń ṣe kíza fún yín, ọmọ àdúgbò wa kan tí ó benefit lára mi ò sínú yín.
سرت إلى هذا الحال.
Dákun jẹ́ n ṣàdúrà.
Nígbà tí mo fi débí, Tí wọ́n wá jíṣẹ́ pé àwọn àfa wa gbà Shehu wa Bukhari.
Adamallahu ayatahu.
Al-Adabi Al-Markazi, bàbá wa ọmọ Musa, àwọn là ń bọ̀ wá pàdé níbí. Mo sọ fún wọn nígbà tí wọ́n ń pè mí lórí fóònù, mo láwọn àfa wa táwa fẹ́ máa pàdé nù, torí wípé àwọn àfa kan mẹ́tọ́ bá ti dákun ní ẹ̀yìn Alásàrì Shehu Dawudu rán wa ń sẹ́ òkú lè ní má da àfa mi lóhùn. Àmọ́ nítorí pé gbogbo ibi tí wọ́n bá ti rí wa, àpọ́nlé àfa wa wọ́n máa fi wọ àwọn ọmọ kéwu wọn. Ọlọ́run wọlá bẹ́ẹ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ ní táyé ń retí pẹ́ wí lórúkọ àbáwá alájẹ́ àgbà, Ọlọ́run ní jẹ́ sí wí o.
Àmín.
Lórúkọ àbáwá oníwàásí àgbáyé, Ọlọ́run ní jẹ́ sí wí.
Àmín.
Ayé ò sì ní sìn yín gbọ́.
Àmín.
Ẹni tí ó sì wí lóde yìí máa pọ́n ẹnu kó tó jáde ńlé ni. A ní wọ́n gbà mí tá à ń lọ yìí, ní kọ́ wí báyìí, ní wàá wí báyìí, bẹ́ẹ̀ ó sì fẹ́ lọ sí wí ni. Bọ́lọ̀ ń bá fẹ́ ṣàánú rẹ̀, òjò lè rọ̀, àbí kẹrin sí ọmọ iṣẹ́, àbí kí wọ́n láwọn káńsù rẹ̀, inú rẹ̀ ọmọ bàjẹ́, kò ní mọ̀ pọ́lọ̀ ń ṣàánú. Àmọ́ gbogbo ibi tẹ́ ẹ ti wí láyé, bàbá alájà àgbà ti tẹ́lẹ̀, bàbá alágége ti tẹ́lẹ̀, bàbá wa gbà lágbàjì wọ́n ti tẹ́lẹ̀ fún yín. Ọlọ́run ní jẹ́ sí wí.
Àmín.
Ọlọ́run ní jẹ́ sí sọ.
Àmín.
Ayé ò ní kọ̀hún yín.
Àmín.
Ẹ dákun, ẹ̀yin abiyamọ, ẹsẹ̀ àmì alárùú ẹyọ kan.
Àmín.
Fún bàbá wa Shehu wa Bukhari Al-Adabi Al-Markazi Al-Argbaji. Bisimilayi inna a'tayna, káfarabalẹ̀ kíkọ́ da.
Bisimilahi rahman rahim. Inna a'tainaka al-kawthar. Fasalli li rabbika wanhar. Inna shani'aka huwal abtar.
Èyí tí ó dùn mọ́ wa jùlọ ni pé bí ìjókòó yọ bá yọ̀ǹda yín, yóò dùn mọ́ wa kó má jásí pé ìdìde yín iná wọn fi wá sí rábànà. Torí ẹlòmíì máa rí rí pé bóun bá ti dìde, wọ́n ń lọ pàkátà níbi kan ni. Ìjókòó sì ti yọ̀ǹda wọn. Ẹ dákun, ẹ jẹ́ wọn la máa lọ nítorí aṣáájú ẹ̀dá Muhammad. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ní ìfarabalẹ̀ gbogbo wa, wọ́n yọ̀ǹda gbogbo ẹni tẹ́ sìn wọ́n, wọ́n yọ̀ǹda gbogbo yín, ní yọ̀ǹda gbogbo wa. Ẹ dákun torí Ọlọ́run, ẹnu ọba ìṣẹ́jú 2 tí wọ́n ní kémi ò fi dárò ìyá tí wọ́n lọ lé, àti láti sọ fún gbogbo wa náà páwa náà ní déètì ìgbà tá a lọ. Bàbá Alágége wọ́n ń bẹ nínú ìlú Ìlọrin lónìí tí wọ́n kó wa lọ sílé Sàgàyà.
Masha Allah.
Àwọn bàbá Shehu Muhammad Lawal àjọ wa ń bẹ̀ náà ni. Láì ní jẹ́ ogun níṣẹ́jú 2 díẹ̀, kádàrú ẹ̀mí wọn nífarabalẹ̀ gbogbo wa. A'udhu billahi minash shaitani rajim.
Ẹ dákun, gbogbo àwa tá à ń ṣàròyé, wọ́n ní ká farabalẹ̀ torí Ọlọ́run.
Bismillahi rahmani rahim.
Kíjòkó yìí ó lè bá a farabalẹ̀ dáadáa, ẹ sì gbé Ọlọ́run tóbi lẹ́ẹ̀kan náà.
Ya ayyatuha nafsul mutmainna.
Ẹ̀mí rẹ lọ́lọ́run ké sí òní.
Irji ila rabbiki radiyatan mardiya.
Wọ́n ti wà lọ́dọ̀ Ọlọ́run ọba wọn lẹ́ni Ọlọ́run yọ́nú sí.
Fadkhuli fi ibadi.
Àwọn àtàwọn ẹrúsìn Ọlọ́run ni wọ́n jọ ń ṣe fàájì.
Wadkhuli jannati.
Nínú ọgbà àdẹ̀rà náà gbogbo owó ti jọ pàdé.
Sadaqallahu maulana lazim.
Àwọn èèyàn ò gbé Ọlọ́run tóbi dáadáa o.
Unasun aradu dawama lihayati.
Ó wá ní wùkọ́pẹ́ láyé.
Àmọ́ fàyà balì láhùn à ń tẹ̀ dùnmọ́ abàdá.
Àdéhùn Ọlọ́run nípa padà sọ́dọ̀ rẹ̀ ńjọ́ kan.
Gbogbo ń tẹ̀dá jẹ́ láyé, ìtàn ni ó di bọ́ọ̀dọ̀la láfi ní kọ́ńsà sílẹ̀ rere sílẹ̀ fáwọn ọmọ.
Masha Allah.
Gbogbo ń tẹ̀dá kọ́ nílé, kòtò ni ó sùn bọ́ọ̀dọ̀la. Dákun tọ́jú sàárè rẹ̀ o, tòró sùn bẹ́ẹ̀ lọ́jọ́ kan. Wàláwò ìsà alifan summa alifaini bàdà falabuda mi yaomi tẹ̀síìrù ìlàlí kọ́bùrín. Lo 1000 ọdún láyé, tún lẹ́gbẹ̀rún ọdún 2 sí kó di mẹ́ta. Ọjọ́ ọjọ́ kan àjọ kan o tá a fi ń ta dàsáyé lọ. Farahami Alájà Halima.
Ọlọ́run bá wa kẹ́ màmá.
Rọ̀bánà bá wa kẹ́ èèyàn rẹ̀.
Àwọn èèyàn sáámi fún ìyá yìí o.
Farahami Alájà Sídìkà.
Ọlọ́run bá wa kẹ́ ìyá wa Sídíkọ̀.
Àjọkẹ́ Bíńtà Halima.
Ẹ sáámi fún ìyá.
Fàjì àlìlì fèrè dáhùn sàmá sí wa.
Sàlìjánà níbùgbé màmá.
Ọmọ ìyá onígìláyé.
Amina.
Wàkàsá Alájí Babátúndé.
Ọlọ́run bá wa kẹ́ bàbá.
Alábí Usmanu Ami.
Ẹ sáámi fáwọn náà.
Fàjì Alili Fèrèdáhùn Sàmásíwá.
Àlìjánà níbùgbé tiwọn náà.
Alábí Alájí Bátúndé.
Amina.
Ayọ̀ Ali Insanu Mahala.
Àwa tá à ń lọ ayé káwa náà lò pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Síríàlá dùnìyà bí jẹ́jẹ́.
Ẹ jẹ́ àtẹ̀ báwọn tàná ti tẹ̀.
Látẹ̀kùn màgìrúra girigiri.
Ní tí ń bẹ lọ́wọ́ wa ẹ má jẹ́ ọ̀tàn wá jẹ.
Balítẹ̀kùn àkàmọ́ bí jẹ́jẹ́.
Ẹ jẹ́ àwa náà jáde kọ́sí fáwọn tí ń bọ̀ lẹ́yìn.
Ilé ayé ó kún fún àdánwò. Béèyàn rí ṣe àdánwò lọ́jẹ́. Béèyàn ò tún rí ó tún jẹ́ àdánwò. Fàyè sìn lọ́hùn kò lè dọ́rùn sinmi.
Allahu akbar.
Ilé ayé gẹ́gẹ́ bí ìgbàlẹ̀ tá a fi gba ìdọ̀tí ìdásígbó. Àṣẹ lọ́jọ́ tẹ̀dá bá kú tí wọ́n bá bò wá mọ́lẹ̀, ìwọ náà ti dàbí ìdọ̀tí tá a dà sí igbó. Gbogbo ẹbí ń bẹ̀ ọ́, ó ń bínú, ó ní gbà. Àwọn ọ̀rẹ́ ń bẹ̀ ọ́, ọ̀ ń yarí kò ní tán. Ọ̀dàjà bí ẹ ọjọ́ mélòó la lò nílé ayé tá a fi ń wẹ̀wúrin. Gbòógì níyà Alájà Sídìkà Àjọkẹ́ nígbà tó ń bẹ láyé. Lọ́jọ́ dààmú nítorí tẹ̀yìn ọmọ, àmọ́ ní ọjọ́ tí kú ti mú ya kúrò, kọ̀mọ̀mọ̀ sẹ́nìkan tí ó dàbí ìyá ọmọ. Torí ń ṣe ya kò dàbí ìyá ọmọ, ń ṣe bàbá kò dàbí bàbá láyé. Lọ́jọ́ tó bá dàrú ìyá lálọ́ képe, bọ́ bá tún yín gẹ̀ ìyá ní ọmọ sáré ká. Ọ̀dọ̀wọ́ ẹ̀yàn máa jà Sidikat, ẹ má gbàgbé Àjọkẹ́ èèyàn rẹ ní. Ẹ má rántí ìyá yín dà yín pọ̀, bẹ́ẹ̀ ni ọ̀mẹ́nìkan lọ́ta tó fi síra. Ẹ pera yín bẹ́gbọ́n bá ṣàbúrò, kẹjọ sọ nítubínú bí kẹjọ tán. Ẹ dákun ẹ jọ̀wọ́ ẹ má gbé sùn láyè. Ẹ tẹ́yìn ṣe kẹ́yìn náà ò jèrè ọmọ. Bẹ́yàn bá máa ń tójú òkú nǹkan nínú sàré àṣàánú wọn.
Allahu akbar.
Ṣé ti funfun ní ooru ọ̀pọ̀ níbẹ̀? Ìròyìn sàré ò ṣe wí tán. Àmọ́ ká wí níwọ̀n bóyá ààrẹ ni tí ó gbọ́ tí ó gbà. Ẹ máa rántí ọ̀run nílé ayé yìí ń bọ̀ wá tán. Ọfà ikú kò sẹ́ni tí kò ní bá. Tó bá ti ta síbi tí ń lọ dandan ni. Kọ̀mẹ́nìkan níbi tá a sàrà ìlú. Bàtà bá sí àfikọ́ lọ jíṣẹ́. Ọ̀tà bá sí inú ilé Àjọkẹ́. Ó mú màmá Sídìkà lọ láyé. Ó pè á pàṣípò wọn ló tó. Ẹ̀ka lọlé ìgbà tẹ́ lò lóko. Àjọkẹ́ kọlọ́hún kẹ́ màmá wa.
Àmín.
Àtàwọn òǹbí wọn.
Àmín.
Àtàwọn ọkọ wọn.
Àmín.
Àṣé àyèsí ni wá àwa ẹ̀dá ká tó dáyé. Àyèsí náà látún padà jẹ lọ́jọ́ tọ́jọ́ bá pé. Bẹ́ẹ̀mi rẹ̀ bá ń bẹ lára rẹ̀ ọ̀sáyé jẹ́jẹ́ o. Kọ́ ọmọ rántí ọjọ́ kan tí rìn ọkàn ẹ̀ tó ní sí mọ́. Sàárè sàárè sáà ní ilé ìgbé ìgbẹ̀yìn wa, torí pé nínú sàárè ibẹ̀ náà láti kọ́kọ́ pàdé ẹ̀san wa. Sàárè ilé ìkẹ́ ni fún Àjọkẹ́ Àjàsídíkà, torí pé ìyà pọ̀ níbẹ̀ fáwọn tí ń bẹ bí jẹ́.
Ọlọ́run dákun kẹ́ mọ̀mọ́ ẹ sámi o.
Àmín.
Fi wọ́n sálì jàǹnà onídẹ̀ra àtọkọ wọn.
Àmín.
Allahu yarhamuha.
Ọlọ́run bá wa kẹ́ màmá.
Allahu yukrimuha.
Ṣé màmá pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Allahu yab'athuha fi ahsani suwari.
Wọ́n dìde pẹ̀lú fọ́tò tó dáa.
Túbúyá bùnà àdàmà.
Lọ túbá.
Torí antali yawma fi màlín.
Ọlọ́ opportunity kó o túbá.
Istagfirillaha innal ghafira lahu.
Ọlọ́run ní forí jìnnì.
Fàmà maqaluka.
Kí làwíjàre rẹ̀?
Wal asraru sa'iratun.
Àṣírí rẹ̀ ọ̀pá mọ́fọ́lọ́run.
Wan naru barisatun wal hakimu lahu.
Ọ̀ọ́bì rẹ̀ Ọlọ́run ní ọ̀dájọ́.
Kullu bunusa wa in talat salamatu.
Bẹ́ẹ̀mi rẹ̀ ti léwu kógùn tó.
Yawma lisabi tara ma yafu'alullahu.
Bọ́lọ́run bá ṣèṣirò rẹ, kí ló wí?
Inna sunuba. Inna sunuba alladhi qadamta kutibat.
Gbogbo ohun tó ń ṣe ni wọ́n ń kọ́ lẹ̀.
In kunta nasiya lamu yansa Allahu.
Bí wọ́n bá gbàgbé, Ọlọ́run ò gbàgbé.
Alimautu babu wa kulu nasi tariku.
Ojú ọ̀nà ní kú, kálukú ní orin bẹ̀.
Saliku.
Kálukú ní ọgbà bẹ̀.
Dailuhu.
Kálukú ní ọwọ́ bẹ̀.
Alimautu muru wa kulu nasi tamu.
Ìwọ ni kálukú ní ọ̀tọ̀ wò.
Yakuluhu.
Kálukú náà ní ọ̀jẹ̀ tiẹ̀.
Alimautu akun wa kulu nasi manihu.
Òdodo ni àsìfẹ́ kú.
Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our channel.